You get, and I'm like, as how now? Eh? That's the seat of power, the Federal Capital Territory. I said, no, no, it's outside Abuja. It's outside, outside. I was like, but is it under Abuja? They said it's under Abuja, but it's outside, outside, outside. You want to see the beautiful place. It's like saying Lagos mainland, eh? And then you get to Okokomaiko. You say Okoko, all those Okoko, Agbara, all those places now, Ogun State. They are close. They are like not Lagos. You get what I mean? But this one is not even like that. It's not like that to Lagos. You know? And I'm very sure the reason why places like that exist is because your government officials, when they want to come into the city or leave the city, that is never their route. Do you get what I mean? Like, it's never their route. Because if you have to see their roads to the airport, beautiful. Their roads to the city gate, from the city gate, fantastic. For those of you who are living outside there, so right? I don't know why they do that though. Like a friend who just came from Nigeria to do his master's here. He arrived middle of this month, right? And he stayed back in London. No, sorry, he stayed back in Manchester for like maybe in England. He stayed there for like about 2 days. Then he came to Scotland, right? Spent just about 2 days as well. And in that brief stay and travel, he observed that it seems like the development is almost the same everywhere. Like you get to move from one town in the UK here, you move from one town to another town. If it's a small town, they have a city, they have a town center. If it is a mid, kind of like a city, they have different city centers scattered all over the place where you get to see all these beautiful, fancy, fancy buildings and other shops, malls, and then you see residential areas, high-rise building. And then you get to the moment you are moving away from the city, you begin to see that the development there is similar to what it is like when you are approaching this same city or this town. That is the same. You have Asda in any small town in England. You come to Scotland and you go to any small town, there's a chance you are going to see either Asda, Tesco, Lidl, all those stores. You're going to see either of them or even all of them. And it is this, to him, it's like, why can't we just be like that? Like, well, don't worry. You have a lot to ask yourself. Since you are here to do your master's, you're going to be here for another 3 years, yeah? That's the reason why I started Maiyegun's Diary Politico when I got to this country, and I was like, so this is the UK. No, no doubt, right? I was kind of like wowed. I wasn't like, wow, wow. And why? I started kind of feeling enraged. You know what I mean? Like, why can't we do this? Why couldn't we do that one? Why didn't you, you know, that stuff? And then you go on social media, you see them commissioning toilets. You're seeing them commissioning a 2-kilometer road with a poor drainage system. Here you get. You see, I mean, you're like, man, rage, anger, kind of like that. So don't worry, yours will build up, and at a point, it is either you're going to suppress it, kill it, or you are just going to actually let it burn in you and say, man, something has to be done. Like me, right? Look at this community in Kogi. They emptied the entire community because of the fear of terrorists approaching them.
So that's a community in, I think it's called Yagba West local government area of Kogi State. That place where the guy called Karimi, Senator Karimi or something, comes from in Kogi State. They have been under constant attacks. This time around, they preferred to abandon their homes rather than wait for the violent attack of the Fulani terrorists. It is obvious that people have been left on their own, and just do everything you can to stay alive, because if you are killed, you will still see the terrorists that killed you. So you won't see that. Okay, your family will see the terrorists that killed you sharing a drink with the criminals who are supposed to protect you, government, right? Finally, Wabi Wole Wole was somewhere in Ikota, Eti-Osa local government area. Today is 26, yeah, today, where they went to do what they know how to do best. Wabi Wole Wole. They said people built on waterways or water passage or something. This is what happened. See, so if you are abroad, even if you are in Nigeria, and you have money you want to invest in real estate, landed properties and all of that, do your diligent investigation before you put your hard-earned money on anything property, landed or built, what have you, anywhere in Nigeria. You can use that as a good reminder of what will happen to your investment, if anything should go wrong. And it is actually so sad too that in the case of Lagos and Abuja, that we have had cases of victims who have lost their investment because their lands, their houses, and everything were taken from them, right? So you realize that even with your papers, your documents, I'm talking about original documents, government issued documents, there is no guarantee that that will be enough to save your investment, to save your money. So you are advised to do your due diligence. I think it's called due diligence. It's for your own good, right? So that is where we are going to draw the curtain this evening. And I want to say thank you to, hang on, take a look at my donation. Hey, Baba, Ogao, Omo. So I put up my fundraiser, right? And it's been on now for how many days? 4 days, right? And all I could raise out there was £126. And I look at them like, wow. I remember that time that, you know, a lot of, you remember that time when I had to like leave Sky, and it was almost every day. Maiyegun, you are doing a great job. Why? I mean, if you leave your job and do this for us full time, we will be there for you and all of that. Every time I look at how things have been over time, I'm like, life is a teacher. The more you live, the more you learn. So I'm grateful to those of you who have always been like reaching out, all right? Thank you so much. But listen, above it all, just make sure that at least you like the broadcast before you leave, okay? Please Like the broadcast, share it, and I will see you another time when I see you.
Máyégún làwa mọ̀ ó, làmọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ó, làmọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Maiyegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Maiyegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Maiyegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Maiyegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Maiyegun Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Maiyegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Maiyegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Maiyegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Maiyegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bíjó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ Bádéró kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́hún sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lè ka wọ́n mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ Bádéró tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkẹ́ ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádéró ò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.